Ẹ ǹlẹ́ o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Orúkọ mi ni Adeola. Mo jẹ́ olùkọ́ èdè Yorùbá. Mo gbàgbọ́ wípé ó yẹ ká lè mọ bí a ṣe lè sọ, tí a dẹ̀ lè kọ, tí a lè ka èdè wa. Bí àwọn tí ó wà ní òkè òkun ṣe ń gbìyànjú láti kọ́ èdè Yorùbá. Àwa tá wà ní orílẹ̀-èdè Nàìjíríà náà, ó yẹ káwa náà máa gbìyànjú láti máa sọ èdè Yorùbá sí àwọn ọmọ wa. Nítorí ìdí èyí, a ó máa kọ́ ara wa ní ẹ̀kọ́ èdè Yorùbá. Kò ní pọ̀, bóyá bí ìṣẹ́jú kan tàbí méjì. A ó máa sọ àwọn ohun tí ó yẹ ká kọ́ ní ọjọ́ kọ̀ọ̀kan. Nítorí náà, fún ìdí èyí, lónìí a fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìkíni, greetings in Yorùbá. If you have ever met any Yorùbá person, you would definitely know that greeting is one of the most important things in Yorùbá tradition. Yorùbá greets almost every time. At every specific situation, at every circumstances, Yorùbá has a specific greeting for it. So today we are going to start with a greeting according to the time of the day. We are going to start with the greeting according to the time of the day. So as we progress in our lessons, we'll be discussing different topics. So in the morning, and I will not make the video to be long so as not to bore us. So in the morning, morning time in Yorùbá is called Òwúrọ̀ or Àárọ̀. So in the morning, when we are greeting an older person, a group of people, or a sign of respect to our age group, we would say Ẹ káàárọ̀, Ẹ káàárọ̀. And if it is just a younger person, we will say Káàárọ̀. So Ẹ káàárọ̀ and Káàárọ̀ is good morning. Afternoon is Ọ̀sán, Ọ̀sán. So just like we have it in the morning too, when we are greeting older person, group of people, we would always have Ẹ káàsán. And if you are greeting someone younger, we will say Káàsán. So Káàsán and Ẹ káàsán is good afternoon. Then evening time, from 4 to 6 p.m. thereabouts, we call it Ìrọ̀lẹ́, Ìrọ̀lẹ́. So we would have Ẹ kúrọ̀lẹ́, Ẹ kúrọ̀lẹ́ and Kúrọ̀lẹ́, Ẹ kúrọ̀lẹ́ and Kúrọ̀lẹ́. And in the night, when it is somehow dark, from around 7 p.m., it is called Alẹ́, Alẹ́. And when we want to greet older people, when we want to greet a group of people, or a sign of respect to our age group, we will always greet Ẹ káalẹ́. And if you are greeting someone younger, we will have Káalẹ́. So today we started with our greetings. We have started with Yorùbá greetings. In the morning, which is Àárọ̀ or Òwúrọ̀, we will greet Ẹ káàárọ̀. Afternoon, which is Ọ̀sán, we will have Ẹ káàsán or Káàsán. Evening, which is Ìrọ̀lẹ́, we will have Ẹ kúrọ̀lẹ́ or Kúrọ̀lẹ́. And when it is dark, we would have Ẹ káalẹ́ or Káalẹ́. So this is what we will discuss today. Next time again, maybe tomorrow, you will also see me and we will progress in the Yorùbá greeting until we move to another topic. So if you want a private class, if you want your kids to learn, you can always reach out to me. And till next time, till I meet you again, I remain Adeola. Ó dàbọ̀.